Abẹ́ àrọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé àti gbogbo sàhábé títí di ọjọ́ gbìndà alkiyama. Èyí tí a ó fi bára wa sọ̀rọ̀ òun náà ni nípa ọkàn tá a gbé sí gbáyà yìí. Ọkàn tá ń wóhun, Ọlọ́run gbé ọlá tó tóbi fún, Ọlọ́run fún ní ipò tó ju gbogbo pò lọ lára ọmọ Ádámà. Ọkàn tá ń wò ní gbáyà, Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, ó sọ̀rọ̀ tó pọ̀ nípa ọkàn tá ń wò yìí. Bó tilẹ̀ pé ní Jímọ̀ méjì tó kọjá, a sọ̀rọ̀ ń pa ojú àti bá ń ṣe ń rína, àti etí àti bá ń ṣe ń gbọ́rọ̀. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, òun náà ló nífẹ̀ẹ́ ọmọ Ádámà tó ìfún ní àwọn ríkèríkè ara rẹ̀ tó pé inú rẹ̀ náà ni n tí ń fi ń gbọ́ àti tí ń fi ń rína àti ń tá ń pè ní ọkàn rẹ̀, alkalbu, alfuad. Ọlọ́run wá ní má sọ ń tọ́ ọmọ ń tọ́ ọba ti mọ̀ mọ́dá o, mọ́sàlàyé ń parẹ́, torí pé ní lọ́dọ̀ ọ̀gbẹ̀ndà alkiyama ọlọ́ọ̀bí ọ ní gbogbo ń tọ́ ọgbọ́ àti ń tọ́ rí àti ọkàn táwọn ohun báyà yìí, ọlọ́ọ̀bí ọ lè ń pa wọn. Ọlọ́run ní olóńdáwà, olóńyọ ẹnìkọ̀ọ̀kan wa jáde láti ikùn ìyẹ́ ẹnìkọ̀ọ̀kan wa láti jáde. Ńgbàtà wá jáde tán, Ọlọ́run ní àmọ́ nǹkankan, àtolórí, àtolówó, àtàfà àti gbogbo àwọn tẹ́ ń gbéra aga tẹ́ ń tẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ní pé náà wọn náà nílẹ̀. Ọlọ́run ní ẹ sọ fún ẹ pé nígbàtà fi dá wọn tí wọ́n fi jáde nínú ikùn ìyá wọn, kò sẹ́nì kankan tó mọ̀ nǹkankan. La ta'lamuna shay'a, nǹkankan ọ̀mọ́. Ọwá di géńdé lónìí, ọwá adẹni tí ò gbọ́lọ́n gbọ́mọ́. Ọlọ́run wa ni ẹ sọ fẹ́ni náà àti gbogbo àwọn tí ń kal Kùránì ìpè ní dájúdájú Ọlọ́run bó bi alérè ń pa ìta ń gbọ́ àti ìta ń rí àti tó fún wa tó jẹ́ ọkàn. Ọkàn gangan níbi tíṣẹ́ wà, torí tọ́kàn ò bá tẹ̀lé ojú, ojú lórí ó lè rí nǹkan kó mọ́ rí, kéyàn kọjá níwájú rẹ̀ kọ́ mọ́ ìpò ló kọjá níwájú rẹ̀, torí ọkàn rẹ̀ ò sí ń bẹ, àfi tọ́kàn bá wà mẹ́. Torí náà nǹkan ẹja ṣe pẹ̀lẹ́ láti rí pé ní a ṣe àtúnṣe ọkàn yìí. Ìlò ìfà ńgbà tí àwọn kèfìrí Mákà tí ń fi ń jiyàn nípa pé ní Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ó ránṣẹ́ sí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu. Ọlọ́run wa ń dán Ọlọ́run pé ní dájúdájú ọkàn rẹ̀ náà rí, kìí sojú nìkan, ọkàn náà jẹ́rìí sí pé ní wọ́n ránṣẹ́ sí. Ma kadhabal fu'adu ma ra'a, ọkàn jẹ́rìí pé ní dájúdájú ìránṣẹ́ wá fún. Inú àyà mi Ọlọ́run sọ pé ní kìí tẹ́ sojú ní rí náà, ọkàn tó wà ń gbá àyà àwọn èèyàn ó ní rí náà. Torí náà ẹjá ṣe àtúnṣe ọkàn, torí Ọlọ́run bá ṣe àlàyé tó pọ̀ tí ń fi ń sọ fún ẹ pé ní ọkàn yìí ẹ fọ́ mọ́, kìí sì ṣe dókítà ní ọmọ fọ́nù, ìmáànì ló fi fọ́nù. Gbogbo ní tá ń pè ń ṣírkù, àmú orogún mọ́lọ́run ọba, ọkàn ní mọ́ ń wà. Ní tá ń pè ń bílíà, àdádálẹ̀ nú ẹ̀sìn nínú ọkàn ló wà. Ní tá ń pè ní kẹ́yìn ọmọ nífẹ̀ẹ́ èèyàn kó níkà, ìkà burúkú nínú ọkàn ló wà. Àìdá, àbòsí nínú ọkàn ló wà. Ẹjá fọ ọkàn wa mọ́. Bá a ṣe pọ̀ tó lágbàáyé lónìí tá a lè ṣe nǹkan kan, àyàfi ká máa tẹ̀lé àwọn kèfèrí àgbáyé, kò sí tó fàájú pé ní àfọkàn wa mọ́ lọ. Ọkàn ti dúdú. Inú ìfà pé ní tó bá ti ṣẹ̀, Ọlọ́run máa ní ẹ bá ń lú, ẹ bá ń lú, ẹ bá ń lú, wọ́n á máa lú tí ó wà dúdú, tí ó nímọ̀lẹ̀ kankan. Àwọn ilé ìlọ́lọ́run pé ní kátàmà ala qulubi. Ọlọ́run wá dé pa, ó dé pa, kò síbi tẹ́ ti lè gbà wọlé mọ́. Àwọn ní kèfèrí, àwọn mùnáfìkì, àrùn ló wà ń bẹ, àrùn wá ń lékún àrùn. Fi qulubihim maradun fazadahumullahu marada. Ọlọ́run fúnra rẹ̀ ó wá tún fi àìsàn, ó tún fi kan ọkàn náà, ọkàn tí ó gbádùn tẹ́lẹ̀. Ẹjá sí pẹ̀lẹ́. Ló ìfà tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ó sọ fún àṣàbẹ́ pé ní Ẹran kan bẹ lára ọmọ Ádámà, tẹ́ran tá a bá fọ̀ tó bá mọ́ tó bá da, gbogbo ara yòókù náà ó da. Ojú ó da, imú ó da, etí ó da, ẹsẹ̀ ó da, ọwọ́ ó da, orí, gbogbo bí kíbi pátápátá lórí kìríkì ara yóò da. Tó bá wá, tó bá láàrẹ̀, táàrẹ̀ bá mú, gbogbo ara yòókù ní ó láàrẹ̀. Ọkàn nílò ìfà tí ń fi ń sàdúà lọ́pọ̀lọpọ̀ ọgbà ìpé ní ìwọ Ọlọ́run ọba, wọ́n náà lọ ń darí ọkàn, ọkàn ń bẹ lọ́wọ́ rẹ̀. Masai jẹ́ ọkàn mi, ọkàn tẹ́mi ní èmi òjíṣẹ́ ńlá Muhammad sallallahu kó wà lórí ẹ̀sìn rẹ̀. Tó jíṣẹ́ bá ń ṣerú àdúrà bá ń kí ló tọ́ sí gbogbo wa, kí gbogbo wa máa ṣàdúà kọ́lọ̀ wa kó mú wa dó lórí ẹ̀sìn yìí, kó fọ ọkàn ẹnìkọ̀ọ̀kan wa mọ́. Àmín.